Èèyàn lé, a fẹ́ mú continuation lórí ọ̀rọ̀ Ọba Àkàndé wá fún yín ní iṣẹ́ mọ̀ pé aṣọ gist wọn èyí tá a sọ last ò ní wípé wọ́n ní ẹsẹ̀ ń dùn wọ́n, tí wọ́n ní wọ́n gbé wọn lọ sí specialist hospital lórí ẹsẹ̀ wọn, tó fi ní àǹtí wa R ní pé àwọn náà máa san owó hospital. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ o, wọ́n ní Ọba Àkàndé, wọ́n ní lẹ́yìn ìyẹn, wọ́n ní wọ́n gbé wọn lọ sí ọ̀dọ̀ specialist. Wọ́n nítorí ẹsẹ̀ yẹn ó ń yọ wọ́n lẹ́nu gan-an ni. Wọ́n ní kábíyèsí dẹ̀ sọ fún àǹtí wa wípé àwọn ò lè sanwó hospital kankan torí àwọn ò ní pé kí wọ́n lọ kọjá àyè ara wọn. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́ nìyẹn tó ní bàbá Erin ńlá sọ. Bí a ṣe ń sọ, wọ́n ní kábíyèsí ní àwọn nìkan lọ sanwó hospital wọn fúnra ra wọn, wípé torí àwọn kan ní àwọn kọ́ wọn lẹ́sẹ̀. Ẹ̀yin èèyàn lé, torí mi tó fẹ́ padà sẹ́yìn, tó bá jẹ́ pé ẹ̀ ń follow àwọn gist wa. So right now, wọ́n ní àǹtí wa R, wọ́n ní specialist hospital tó gbé wọn lọ, wípé wọ́n ní pé ibẹ̀ ni wọ́n ṣá admit wọn sí. Ṣùgbọ́n ìta wa ń gbọ́ nísìn, wọ́n ní Ọba Àkàndé, wọ́n ní lẹ́yìn ìgbà tí ẹsẹ̀ yẹn ń dùn wọ́n, wọ́n ní wọ́n ní stroke. Mi ò mọ̀ bóyá mo ṣe gist yẹn, but ó dàbí ẹni pé ó wà, tẹ́ bá ń follow gist mi, ẹ máa rí. So wọ́n ní wọ́n ní stroke, ṣùgbọ́n èyí tá wa ń gbọ́ tó wá yà wá lẹ́nu nísìn ni pé wọ́n ní wọ́n ti ní wà in coma. Wọ́n ní wọ́n wà in coma o, wípé nítorí pé gbogbo ìgbà tí wọ́n fi wá sí ọ̀dọ̀ kábíyèsí yẹn gan, wọ́n ní health wọn, wọ́n ní wọ́n struggle health wọn nítorí wọ́n ní high blood pressure. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé there was a time tí wọ́n ní wọ́n lọ sí London, tó jẹ́ pé kábíyèsí gan ló sponsor wọn láti lọ gba treatment. Wọ́n ní bí ara wọn ṣe yá ni wọ́n ti bẹ̀rẹ̀ ogun, ni wọ́n ti bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n pẹ̀lú kábíyèsí. Ẹ̀yin ará lé, nǹkan tí wọ́n fẹ́ gbà nínú gbogbo ọ̀rọ̀ yìí kò yé mi. Ṣùgbọ́n ìta wa ń gbọ́ ni pé àwọn family wọn, wọ́n lọ bẹ màmá wa Queen ní Àkúrẹ́ wípé kí wọ́n jọ̀, kí wọ́n bá wọn bá Queen Naomi sọ̀rọ̀, kí Queen Naomi kí wọ́n gbàdúrà fún Ọba Àkàndé. Nǹkan tí a gbọ́ tí wọ́n ní wọ́n ń sọ nìyẹn. In fact, wọ́n ní wọ́n ti ẹ̀ kọ́kọ́ ń pe Queen Naomi lórúkọ oríṣiríṣi, ṣùgbọ́n kì í ṣe Queen wa náà ń bá wí. So right now, wọ́n ní wọ́n wà lọ́spítù pé wọ́n ní coma. Wọ́n náà wà in coma right now ni. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé èyí tún lágbára. Ẹ rí pé èyí tún lágbára. Gbogbo nǹkan tá a gbọ́ pé Ọba Àkàndé ṣe kì í ṣe nǹkan kékeré. Wọ́n ní nǹkan tí Queen Naomi bá ti rí báyìí, tó bá ti ṣe báyìí, wọ́n ní Ọba Àkàndé máa ń rí, wọ́n náà máa ń fi ẹnu tẹ́ńbẹ́lú ẹ̀ ni. Wọ́n ní wọ́n máa ń fi ẹnu bàjẹ́ ni. Ẹ rántí ìgbà kan tí wọ́n ní kábíyèsí, tí wọ́n ní wọ́n ń pe Queen Naomi lórúkọ kan. Wọ́n ní bàbá yìí gangan ló ń pe Queen Naomi bẹ́ẹ̀, wọ́n ní kì í ṣe kábíyèsí. Wọ́n ní kábíyèsí love Queen Naomi débi pé kábíyèsí ò lè hurt Queen Naomi. Wọ́n ní gbogbo àwọn rumour, wọ́n ní bàbá yìí ló máa ń gbé oríṣiríṣi rumour kiri. Wọ́n ní ìgbà tí Queen Naomi tán gba doctorate degree, wọ́n ní bàbá yìí náà ló ń fẹnu bàjẹ́ pé ẹ̀ doctorate degree wo rọ́wọ́ ló gbà, doctorate degree tán lọ rà, tán lọ fowó rà. Wọ́n ní kò sí nǹkan tí bàbá yìí ò kí ń sọ. Wọ́n ní àwọn èèyàn, àwọn bá ṣe gbọ́ ni o, bá ṣe gbọ́ ni o, ṣe rẹ̀ pé mo sọ fún yín, allegedly ni nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Wọ́n ní kò sí nǹkan tí gbogbo èèyàn bá ń ṣe báyìí tí Queen Naomi bá ti dáwọ́lé, wọ́n ní bàbá yìí máa fẹnu bàjẹ́ ni. So ọ̀rọ̀ àǹtí wa wọ́n náà fi kẹ́wọ́ ni. Wọ́n ní nǹkan tí wọ́n ń jà fún gangan òun ní orí ìtẹ́ yẹn tí ó já mọ́ kábíyèsí lọ́wọ́. Wọ́n ní nǹkan tó ń bí wọn nínú gangan nìyẹn. Wọ́n ní kò ń ṣe nǹkan míì. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti ní ẹ̀yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín.
Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn tán ní Ọba Àkàndé tán ni wọ́n wà ní coma, wípé wọ́n dẹ̀ ti ránṣẹ́ lọ sí Àkúrẹ́ láti ní kí Queen Naomi wá gbàdúrà fún wọn, wípé nítorí pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò yé àwọn rárá. Nǹkan tá a gbọ́ nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé Queen Naomi, èèyàn Ọlọ́run ni wọ́n. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní kán lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Nǹkan tí wọ́n sọ nìyẹn, wípé Queen Naomi sọ pé kí wọ́n lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, wípé ó lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀ tẹ́lẹ̀ gangan òun ni wọ́n rí fi ń rí repercussion yẹn, wípé kí wọ́n lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn o, wípé tí wọ́n bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, ara wọn máa yá. Nǹkan tá a ní ká wá torchlight sí ní ẹ̀yin aráalé, mo sì sọ allege ni o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Òkè òkè ni ọlá yín á máa lọ. Gbogbo ẹ̀yin new subscribers, ẹ ṣé. Ẹ̀yin old subscribers, a dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe o. Ẹ dẹ̀ bá wa fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.